Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ advice wa ni, including me, pé tí èèyàn bá advice wa pé ká má seek medical help or ká fi tó àwọn doctor wa létí nǹkan tó ń ṣe wá, pé religion nìkan ni ká máa ṣe, is a wrong move, very wrong. Religion wà báyìí, medicine wà báyìí ni. Àdúrà ó ṣe kókó nínú ọ̀rọ̀ wa because agbára kì í gbà, àdúrà ló máa ń gbà. But tí nǹkan kan bá ṣe wá, ẹ má jẹ́ kéèyàn kan máa tàn wá pé àdúrà ló máa solve problem wa nìkan. We have to seek help, medical help. Then ká má máa believe pé gbogbo wọn tó ń ṣe wá náà wọ́n fi ṣe wá ni. Bí mo rántí incident kan ní Nàìjíríà, ọmọ kan tó gbé lọ sí church, ó fẹ́ rọbí ni, àbó ń rọbí lọ́wọ́, wọ́n á gbé lọ sí church. Ọmọ yẹn ń ja àpòró, ó ń kígbe, wọ́n ṣáà fi sílẹ̀ nínú church, wọ́n fún lómi àdúrà títí ọmọ yẹn fi hemorrhage, tó yẹ pé ẹ̀jẹ̀ ó ń yọ nímú, ó ń yọ lẹ́nu, ó ń yọ létí ẹ̀, ó kú, ọmọ náà ẹ̀ kú. Then another lady náà, I don't really know her well, tó yẹ pé ó ní cancer tí àwọn doctor ẹ̀, táwọn pastors ẹ̀ tó sọ pé ó máa wà healed. Tí àwọn èèyàn bá ń tàn wá, kò yẹ ká tanra wa o. Sometimes, even I've seen it in the hospital before, somebody will need a surgery, wọ́n á gbé débẹ̀, wọ́n á agree pé wọ́n máa ṣe surgery fún un. On the day of the surgery, the family will hold the doctor's hand and they will pray with him pé lágbára Ọlọ́run, surgery tó fẹ́ ṣe fún onítọ̀hún yẹn á wà successful, which is okay. But what is not okay ni pé kó má seek help, kó kàn máa pray, kó máa fún lómi àdúrà, or kó máa wọ́n oil sí lórí, or kó fún ní handkerchief kan kó fi sábẹ́ pillow. Àìmọye èèyàn ni wọ́n ti pàdánù eyesight wọn tí pastor tó yẹ pé tó bá sick, ó mọ bó ṣe ń run abroad láti lọ seek help. Ó máa sọ fún ẹ pé òun máa ṣe báyìí sójú ẹni, pé kó fún òun ní time and you be healed. Ẹ ká wake up. Ọlọ́run tó fi ọgbọ́n àti òye sí àwọn doctors tó fi lè lọ sí school, wọ́n dẹ̀ kàwé yẹn, wọ́n wà qualified, wọ́n ṣe residency wọn, wọ́n ṣe state board. Now they are full doctors. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ọlọ́run fún ọlọ́pọlọ yẹn ni láti like diagnose wa pé nǹkan báyìí ló ń ṣe wá. Kò sí nǹkan tó ń wrong tá a bá ń lo oògùn wa déédéé, tá a dẹ̀ ń gbàdúrà, both at the same time. But what is wrong ni pé kí doctor fún wa ní oògùn pé ká máa lò ó, ká wá kó sẹ́gbẹ̀ẹ́, ká láàní lóògùn yẹn mọ́, àdúrà nìkan ló máa heal wa. Tó bá ń tàn wá, ẹ má yẹ ká tanra wa o. Àìmọye ìyá bàbá ló ti pàdánù ìgbésí ayé wọn, àìmọye ọkọ, aya, ọmọ tó yẹ pé we base everything on religion. Religion is not like it used to be. A lot of churches, mosque and other traditional ones, everything is based on money. Even a rí ní Amẹ́ríkà yìí, ìgbà míì surgery tó need, wọ́n á ṣe fún ẹ because you have good insurance. Torí ẹ̀ ló ṣe dá ńgbà mí kí wọ́n máa seek two opinions. But ohun tí mo fẹ́ sọ ni pé ẹ má yẹ ká fi stupidity wa ká fi ruin life wa, pé pastor mi sọ fún mi pé kí n má lọ fún surgery, I will be healed. Irọ́ ni gbogbo ẹ o. Pásítọ̀ tó ń sọ yẹn fún ẹ, ó wọ̀n medication tó ń lò láràárọ̀ ní ó ní tó máa lò kó tó lọ sí bed lálẹ́, because they are smart. A lot of people are gullible to religion. Everything is based on religion. Nǹkan tó yẹ kó gbájú tó, wọn ò ní gbájú tó. It's like you have a high blood pressure now and pastor ẹ sọ fún ẹ pé you be healed, and you can see in history your parents have high blood pressure too, your grandparents, same thing. Wọ́n wá fún ẹ lóògùn pé kó máa lò déédéé, bóyá àárọ̀ ni kó máa lò àbálẹ́, wàá wá gbé sẹ́gbẹ̀ẹ́, wàá ní pásítọ̀ ẹni kó máa lò ó, fọwọ́ ara ẹ ṣe rẹ ni o. And má jẹ́ kí nǹkan kan ṣe é kó wá ní somebody is after you. You killed yourself, because ó yẹ ká máa lo gumption wa, ká máa lo ọpọlọ wa pẹ̀lú gbogbo nǹkan tá à ń ṣe. Some people are so educated, but education wọn ni pé kọ́ máa advice èèyàn. Ìgbà míì ara wọn, wọn ò ní bójútó ara wọn, wọ́n wà gullible. A ní fọwọ́ ara wa ṣera wa o, because it's going on nowadays. Wọ́n á ní kó lo oògùn fún diabetics, wọ́n á ní kó lo oògùn fún congested heart failure, for seizures, for different of kinds of ailments. Ẹ nílò ẹ máa sọ pé Ọlọ́run. Yeah, it's good to pray. I believe in prayers. Pray, and tọ́lọ́run bá ṣe nǹkan yẹn fún yàn, kí yàn lanu yàn kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, but don't base everything on prayers. Be wise and take good care of yourself. And when doctors tell you things not to do too, don't do it, because kó tó sọ pé kí wọ́n má ṣe nǹkan yẹn, wọ́n ti base research on it kí wọ́n má ṣe. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o, but to me it's going to be very stupid of someone kó wá ní doctor ẹ sọ fún ẹ pé ẹ family members wọ́n ní advice ẹ pé kò gbé oògùn tí doctors ní kó máa lò, kó gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹ ká lo làákàyè wa, ká lo ọgbọ́n orí fún gbogbo nǹkan tá a bá ń ṣe. Pásítọ̀ kan, mi rí pásítọ̀ kan tó máa ṣe báyìí sí, tó máa fi beam sójú ẹ, tójú ẹ máa là, ọ̀ tó máa kú, tó máa lóun jí ẹ dìde. I've seen it in churches. Ìkan tó nínú òun, the pastor was kicking her stomach. Mo ní ó ti disrupt gbogbo organs, gbogbo intestine ní lady. I don't know why we are so gullible to religion. Another one, the pastor was telling them to eat grass. Ìgbà tí yóò ń ṣe goat, tí yóò dé ṣàjágbà mi tó yẹ pé wọ́n fẹ́ bì, wọ́n máa jẹ grass láti lè bì. Why are we so gullible to religion? Ìgbà tá a pààyàn, religion gbọ́dọ̀ rorò tó tó yẹn. Your religion is kindness. Do unto others as you want them to do unto you. Go to bed every night with a clear conscience. Your conscience is a soft pillow to sleep on at night. Ẹ má yẹ kí èèyàn kan máa purọ́ fún wa. Ẹ yẹ ká lo làákàyè wa. A ní bọ́jọ́ lọ́jọ́ lọ o. Mi ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ̀yin náà ò ní bọ́jọ́ lọ́jọ́ lọ. But medication, you have to adhere to it. You have to use it diligently. And medication too. What about your diet? What about exercise? A lè ṣe ká má ní stress, but stress tó máa kó wàhálà sí wa láàyè, àfọwọ́fà stress kọ́tágbára mi ò tó máa fi kọ̀ǹkọ̀ fà á, ìjàkújà ló máa já síyàn lórí. But let's listen to our doctors. Sometimes tí nǹkan bá rú wa lójú, Google wà ń bẹ̀ yẹn. I've been to many patients' house, oògùn mi mi gbọ́ rí láyé mi. I will write it down because a lot of my job will include medication reconciliation, teaching and all those things. I will go home, research and read about it. Torí gbà mí, àwọn patients wọn lè má mọ oògùn mi. As a nurse, you need to be knowledgeable about a lot of medication, side effects.
Because classification oògùn tó bá kó wọn Johnson, side effects kan náà ni gbogbo wọn máa ní. Bó jẹ́ ká lo ọgbọ́n orí wa, ká ṣe nǹkan tó tọ́, tó yẹ, lásìkò tó yẹ. A ní fọwọ́ ara wa ṣera wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí yìí o. Peace out. Ire o.